Ni.
A jẹ́ pé ọmọ Ìbàdàn ni yín.
Ń gbé sọmọ Ìbàdàn, Ọ̀yọ́ Aláàfin ni mí, òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà.
Ọmọ Ọ̀yọ́.
Ọ̀yọ́ Aláàfin ni mí.
Àjàǹbàdàn.
Mo di Àjàǹbàdàn. Torí pé Ìbàdàn ìlú olókìkí ni, ìlú alálùbáríkà ni. So Ìbàdàn àtọ̀yọ́ sì ni omi àtọ́tí ni, kò yàtọ̀, ẹyọ kan náà ni.
Kí ló sún yín débi iṣẹ́ tíátà?
Ah ah, àìrí kan sì kan ni ẹ gbọ́ béèrè àgọ̀ ọmọ pé kádàrà ń bẹ ni, kádàrà ló gbé mi dédìí iṣẹ́ tíátà. Ó ní kí ló sún mi débẹ̀? Ah ah, mo fìdí wọ́ débẹ̀ ni.
Ẹ má bínú.
Èmi ò bínú, ṣé mo bẹ́ wulẹ̀ ni.
Ó dà, ká sọ pé ìwà ṣiṣẹ́ orí ìtàgé, ṣiṣẹ́ tíátà, iṣẹ́ wo lẹ bá ṣe?
Iṣẹ́ ìtàgé náà tó ni.
A jẹ́ pé kò síṣẹ́ kankan.
Kò síṣẹ́ kankan, tẹ́lẹ̀dá yàn mí fún mi ni. Kì í ṣe pé mo mi ní choice nítorí pé tẹ́lẹ̀dá yàn fún mi nù, tọ́lọ́ kádàrà gbé ń sinu náà ní sì ṣe là.
Ẹ má bínú bàbá mi, ta ni ọ̀gá ẹ? Bí mo ṣe gbọ́, wọ́n ní wọ́n máa ń ní ọ̀gá kan nídìí iṣẹ́ yìí. Ta ni ọ̀gá yín nídìí iṣẹ́ tíátà?
Ọ̀gá mi, kọ́lọ́run bá mi ṣàforíjì fún ọ̀gá mi ti kú, ọmọọba Prince Olúṣèyí Adéoyè Akínsọjí, òun lọ̀gá mi.
Àwọn ló kọ́ yín nídìí iṣẹ́?
Àwọn náà kọ́ mi iṣẹ́ ìtàgé. Èmi nìkan kọ́ náà kọ́, àwọn náà kọ́ Sanyẹ̀rì, àwọn náà kọ́ Gọ̀lúgọ̀, Àìdí Ọ̀gọ̀, asápọ̀ lọ́bẹ̀.
So gbogbo àwọn tẹ́ ka yìí, irọ́ kan náà ń gbogbo yín?
Ọ̀yà ìṣèrọ̀, ọmọ bàbá kan náà ni wá nídìí iṣẹ́ yìí. Ọmọ bàbá kan náà ni wá.
Sọmọ Ọ̀yọ́ gbogbo àwọn tẹ́ ka yìí?
Ọmọ Ọ̀yọ́ ni gbogbo wọn, ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ògo pọ̀ lọ́yọ̀ọ́ gan.
Mi mo mọ̀ pé ògo pọ̀.
Ògo pọ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ ń wò yín gẹ̀mí gan, bóyá àwọn àtẹ̀lé yín lọ Ọ̀yọ́ gan.
Ah, mi gan fọwọ́ sí i, àníkọ́ kí n fọ́ lóyún ká tó kú omi. Èmi bó ṣe wò èmi gan ọ̀làhùn, mo lè fọ́ lóyún kí n má béèrè ọmọ.
Àwa lónìí a máa padà wá sórí.
O lè fọkàn tó bá wù ọ sẹ́yìn rẹ̀.
Ẹ bàbá mi, ẹ má bínú, ọjọ́ wo ni ọjọ́ má ní gbàgbé yín nídìí iṣẹ́, lọ́jọ́ tínú yín dùn jùlọ nídìí iṣẹ́?
Òní ni.
Kí ló dé tó jẹ́ mi?
Tọ́ ọkà mi yẹ o ó bẹ́yàn ṣe pọ̀ tó ni o mọ iye àwọn artist tó wà níbí tó wá pè mí tó ń béèrè béèrè lọ mi, who am I? Èmi gan fọkàn sí.
Èmi wá lọ́jọ́ tínú yín dùn.
Òní nínú mi lójú.
Ó yá, ọjọ́ wo wá lọ́jọ́ tínú yín bàjẹ́?
Òní náà tó ni.
Kí ló dé?
Ní sọ fún ọ.
Ẹ sọ, ó dé, ẹ sọ fáwọn olólùfẹ́ yín.
Àní ní sọ fún wọn.
Tó tiẹ̀ nífẹ̀ẹ́ Àjàǹbá.
Àní gbàǹbá ti mọ́kàdé ń sọ fún wọn. Ah, ọkàn ju ó béèrè béèrè mẹ́rin, mọ́dà mẹ́ta fẹ́ sọ ìfẹ́ yẹn kan yòókù sí ọ ikọ́ mi sùn.
Ẹ bẹ́ẹ̀ kí bàbá Kí n fi ẹyọ kan yòókù.
Fi sí kọ́ mi sùn tí báyìí tí mọ́kàdé ẹyọ kan tí wọ́n kan lọ sí nísìnyí pé máa lọ jókòó lórí awọ pé ah, Ọlọ́run jẹ́ kí bàbá wa Sùláìmọ̀ kí wọ́n rí Àjàǹbàdàn bí ẹni tán lè máa ránṣẹ́ o, pé ah, ọmọ tá a lè ránṣẹ́ ni Àjàǹbàdàn ọ̀yá wàá lọ ra wá sáré lọ mọ́kà kọ́ sáré dé.
Wọ́n ti gbọ́ pé wọ́n ní ẹ ṣe ọjọ́ ìbí kan lẹ́nu ọjọ́ 3. Ọdún máa tó ọdún mélòó lẹ ṣe ń gbà náà?
Ah,
Torí ọmọ ní kèmí sọ ẹ̀ lè ju ọmọ.
Ẹ̀ lè ìrọ̀lẹ́ mi rẹ̀.
Ara àlejò ìrọ̀.
Ó tó ga jù mí lọ gan.
Àràrà.
Torí ebi lọ ga jù mí lọ lójú ayé, bẹ́ẹ̀ mi ò ṣe ga jù ọ lọ àdórí bẹ́ẹ̀dì, ṣùgbọ́n lọ́wọ́ ìmọ̀ ọ̀pọ̀ ga jù mí lọ.
Mi ì sọ bẹ́ẹ̀.
Age mate lèmi àti ẹ.
Mi ì lè sọ bẹ́ẹ̀.
Age mate lèmi àti ẹ.
Bàbá mi lẹ jẹ́.
Age mate lèmi àti ẹ. Mi ò ṣe bàbá rẹ o, tẹ bá fẹ́.